A kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́, ètò tó wá láti Diocese Ọ̀ṣun Anglican Communion lábẹ́ ìdarí bàbá wa, The Right Reverend Dr. Olúgbénga Babátúnjí, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. A dúpẹ́ pé òní tó ṣojú ẹ̀mí wa, òní tí í ṣe ọjọ́ ìṣẹ́gun nínú ọ̀sẹ̀ mímọ́, ọjọ́ 15 nínú oṣù kẹrin ọdún 2025. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run, ṣe la fògo fún yín pé ẹ dá wa sí, tẹ́ ẹ pa wá mọ́. A dúpẹ́ pé a rí ọ̀sẹ̀ mímọ́ yìí títọ́dún yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Bá a ṣe ń lọ nínú ìjíròrò wa tòní, Olúwa, ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa o.
Àmín.
Ẹ là wá lójú ẹ̀mí.
Àmín.
Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti jẹ́ àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ èyí tí Kristi wa jẹ́, lórúkọ Jésù, ẹ yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Ẹ ràn wá lọ́wọ́ o láti fi ìwà jọ yín.
Àmín.
Lópin gbogbo, kí ògo kó jẹ́ tiyín, kí ayọ̀ àti ìdùnnú jẹ́ ti àwa ọmọ yín, torí tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín.
Àkòrí wa tòwúrọ̀ yìí, òun la pè ní àpẹẹrẹ ìrẹ̀lẹ̀. Ibi kíkà ní Jòhánù orí 13, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Ǹjẹ́ kí àjọ ìrékọjá kí ó tó dé, nígbà tí Jésù mọ̀ pé wákàtí rẹ̀ dé tán tí òun ó ti ayé yìí kúrò lọ sọ́dọ̀ Baba, fífẹ́ tí ó fẹ́ àwọn tirẹ̀ tí ó wà ní ayé, ó fẹ́ wọn títí dé òpin. Bí wọ́n sì ti ń jẹ oúnjẹ alẹ́, tí Èṣù sì ti fi sí ọkàn Júdásì Ìskáríọ́tì ọmọ Símónì láti fi hàn, tí Jésù sì ti mọ̀ pé Baba ti fi ohun gbogbo lé òun lọ́wọ́, àti pé lọ́dọ̀ Ọlọ́run ni ohun òun ti wá, òun sì ń lọ sọ́dọ̀ Ọlọ́run. Ó dìde ní ìdí oúnjẹ alẹ́, ó sì fi agbádá rẹ̀ lélẹ̀ ní apá kan. Nígbà tí ó sì mú gèlè, ó di ara rẹ̀ ní àmùrè. Lẹ́yìn náà, ó bu omi sínú àwo kòtò kan, ó sì bẹ̀rẹ̀ sí máa wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì fi gèlè tí ó fi di ara rẹ̀ ní àmùrè nù wọ́n. Nígbà náà ni ó dé ọ̀dọ̀ Símónì Pétérù, ó sì wí fún un pé, Olúwa, ìwọ ń wẹ ẹsẹ̀ mi? Jésù dáhùn, ó sì wí fún un pé, ohun tí èmi ń ṣe ìwọ kò mọ̀ nísinsìnyí, ṣùgbọ́n yóò yé ọ níkẹyìn. Pétérù sì wí fún un pé, ìwọ kì yóò wẹ̀ mí ní ẹsẹ̀ láé. Jésù dá a lóhùn pé, bí èmi kò bá wẹ̀ ọ́, ìwọ kò ní ìpín lọ́dọ̀ mi. Símónì Pétérù wí fún un pé, Olúwa, kì í ṣe ẹsẹ̀ mi nìkan, ṣùgbọ́n àti ọwọ́ àti orí mi pẹ̀lú. Nítorí náà, lẹ́yìn tí ó wẹ ẹsẹ̀ wọn tán, tí ó sì ti mú agbádá rẹ̀ tí ó tún jókòó, ó wí fún wọn pé, ẹ̀yin mọ ohun tí mo ṣe sí yín. Ẹ̀yin ń pè mí ní Olúwa, olùkọ́ni àti Olúwa, ẹ̀yin wí rè, bẹ́ẹ̀ ni mo sì jẹ́. Ǹjẹ́ bí èmi tí í ṣe Olúwa àti olùkọ́ni yín bá wẹ ẹsẹ̀ yín, ó tọ́ kí ẹ̀yin pẹ̀lú sì máa wẹ ẹsẹ̀ ara yín. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, ibi kíkà wa tòní kì í ṣe àjòjì sí gbogbo àwa tá a pera wa ní ọmọlẹ́yìn Kristi, torí pé ní ọdọọdún àti ní ìgbàkúùgbà tí a bá ti ń ṣe ètò ọ̀sẹ̀ mímọ́ la máa ń ka ibi kíkà yìí, níbi tó fi àpẹẹrẹ Jésù Kristi tó wẹ ẹsẹ̀ àwọn ọmọ lẹ́yìn rẹ̀ tó fi hàn wá. Ìdí tó sì ti ṣe bẹ́ẹ̀ ni wípé a rí i kà, a sì gbọ́ wípé ní ayé ìgbà Jésù, eruku máa ń kún ojú ọ̀nà àti àwọn òpópónà. Àwọn ènìyàn ní láti wẹ ẹsẹ̀ wọn ṣáájú kí wọ́n tó wọlé sí gbọ̀ngàn àwùjọ ènìyàn tàbí kí wọ́n tó wọ ilé ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ bá lálejò. Àwọn ètò ìwẹ̀nùmọ́ kan tún wà tó jẹ́ ti òfin àti àwọn àṣà àtọwọ́dọ́wọ́ àwọn alàgbà béèrè fún irú nǹkan báyìí wọ̀nyí. Àwọn àkókò tàbí àwọn ìkòkò omi ni wọ́n sì máa ń sábà fi sí ẹnu ọ̀nà àbáwọlé, tó jẹ́ wípé ẹnikẹ́ni tó bá ti ń bọ̀ ní àkókò náà á wẹ ẹsẹ̀ ara rẹ̀, tàbí ọmọọṣẹ́ tó bá ti wà níbẹ̀ tó jẹ́ bí ìránṣẹ́ á bá onítọ̀hún, á bá wẹ ẹsẹ̀ rẹ̀, torí kò tọ́ fún àwọn tó bá jẹ́ àwọn gbajúmọ̀, àwọn ẹni iyì tó wà ní Agbègbè nígbà náà tán bá fẹ́ wọ gbọ̀ngàn kí wọ́n bẹ̀rẹ̀ láti wọ ẹsẹ̀ ara wọn, ṣùgbọ́n àwọn tá a pè ní ìránṣẹ́ tàbí ìwẹ̀fà, àwọn ló máa ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Ohun tí Jésù wá fi àpẹẹrẹ rẹ̀ lélẹ̀ nìyí ní àjọ lẹ́yìn àjọ ìrékọjá. Ó mú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá, ó sì fún wọn ní kọ̀ọ̀kan, ó bẹ̀rẹ̀ sí wẹ ẹsẹ̀ wọn. Aṣọ tó fi dira rẹ̀ ní àmùrè, ó fi nù ún láti sọ fún wọn wípé èmi ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún yín. Lẹ́yìn ìgbà tó ṣe èyí tán, ó wá sọ fún wọn pé ẹ̀yin ń pè mí ní Olúwa, tí èmi tẹ́ ń pè ní Olúwa bá fi ṣe nǹkan wọ̀nyí fún yín, ó tọ́ kí ẹ̀yin náà kó ṣe bẹ́ẹ̀ fún àwọn ẹlòmíràn. Ará nínú Olúwa, àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ ńlá nìyí, àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ ńlá nìyí. Àlùfáà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ǹjẹ́ nírú àkókò báyìí ṣé a sì rírú àpẹẹrẹ bẹ́ẹ̀ ní àtọ̀dọ̀ àwọn adarí tàbí àwọn tán pera wọn ní tán wà ní ipò kan tàbí òmíràn?
Ṣe rí, tí a bá ní ká fojú inú wò ó, ká sì tún fi ojú ara wò ó, a fẹ́ lè sọ wípé irú ìwà ìrẹ̀lẹ̀ báyìí ó ti kú, a ti gbébò, wọ́n ti sin.
A sì pera wa lọ́mọlẹ́yìn Kristi.
A sì pera ọlọ́mọlẹ́yìn Kristi.
Àpẹẹrẹ ìgbàgbọ́.
Ẹlòmíì àti ẹ̀fẹ́ kó jẹ́ pé wọ́n á bá wọ aṣọ tó máa wọ̀ sọ́rùn ni, gẹ́gẹ́ bí ọ̀gá, gẹ́gẹ́ bí alágbára.
Olúwa dáríjì wá o. Apá wa ga báyìí.
Apá wa ga. Ìwà ìrẹ̀lẹ̀ ni Jésù fi hàn yìí. Ó yẹ ká jí dìde láàrin wa. Bí a bá lọ gbé ìwà ìrẹ̀lẹ̀ wọ̀, tá a bá jí dìde, tá a jẹ́ ó tún padà sí àwùjọ wa lónìí, àwùjọ wa ó tòrò.
Ìjọba Kristi yóò farahàn.
Ìjọba Kristi ó farahàn. Ìwà ìrẹ̀lẹ̀ kì í wá ṣe ọ̀rọ̀ ẹnu lásán. Ìwà ìrẹ̀lẹ̀ látinú ìwà, látinú ìṣe, látinú ọ̀rọ̀, látinú ìmúra. Ibi tí ìwà ìrẹ̀lẹ̀ wà nìyẹn. Ibi títí jẹ jáde nìyẹn. Kì í ṣe ohun tá à ń fẹnu sọ lásán.
Nínú ilé ńkọ́, láàrin lọ́kọ láya?
Ó yẹ kí ìwà ìrẹ̀lẹ̀ kó jẹ́ ohun tí ó jẹ́ ohun pàtàkì tí àtọkọ àtaya àti àwọn ọmọ nínú ilé tí wọ́n ó gbé wọ̀ bí ẹ̀wù, tí wọ́n sì máa fi hàn ní gbogbo ìgbà. Torí bí ẹ̀ṣọ́ bá máa farahàn lóde, àtinú ilé ni ó ti jáde lọ. Bí ìwà ìrẹ̀lẹ̀ bá máa farahàn lára àwọn ọmọ, inú ilé ni wọ́n ti máa kó lọ.
Torí àwọn òbí á jẹ́ àwòkọ́ṣe fún wọn.
Òbí ni dígì Tí ọmọ ń wò.
tí ọmọ ń wò. Ó fi hàn wípé tá a bá rí àwọn ọmọ tí a rí ìrẹ̀lẹ̀ nínú ayé wọn, tí wọ́n ń wò pé torí pé bàbá mi lówó, ìyá mi lówó, bàbá mi nípò kan, ìyá mi nípò kan, tán wá fi ń tẹ ojú àwọn ọmọ mìíràn nílé ìwé wọn tàbí láyé ilé ìjọsìn wọn tàbí lágbègbè wọn, tán tẹ́rí wọn bàṣubàṣu, ó fi hàn wípé ká lọ wo ilé tán ti jáde.
Ilé ni ẹ jẹ́ á lọ wò. Ilé òní ẹ jẹ́ ká lọ wò.
Ẹ̀kọ́ nìyí fún àwa tá à ń wò wá tá a sì ń gbọ́ wa. Kí la fi ń kọ́ àwọn ọmọ wa? Bàbá tó ń pariwo mọ́ ìyá lójú àwọn ọmọ, gbogbo ọmọkùnrin tó bá ti rí obìnrin ló máa pariwo mọ́. Ìyá tó bẹ̀rẹ̀ sí lu ọkọ rẹ̀ bí ibàrà, gbogbo obìnrin, gbogbo ọkùnrin tí obìnrin bẹ́ẹ̀ bá bá pàdé ni ó rò pé òun lè lù. Èyí ò kì í ṣe ìwà ìrẹ̀lẹ̀.
Eléyìí ò wá yọ ilé iṣẹ́, ìjọ Ọlọ́run, àwùjọ kò yọ sílẹ̀. Àárín àwọn olóṣèlú pàápàá kò yọ sílẹ̀. Ìwà ìrẹ̀lẹ̀ yìí ṣe pàtàkì pé ká jọ gbé wọ̀. Àwa tá a jó lórí, ẹ̀jẹ̀ rẹ̀ ńlẹ̀. Àwa tá a jẹ́ adarí nílé iṣẹ́ gbogbo, ẹ̀jẹ̀ rẹ̀. Àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn gate man yín, ẹ má gbéraga sí i. Àwọn ọlọ́dẹ tó ń ṣọ́ yín, ẹ má gbéraga sí wọn. Dírẹ́fà tó ń wà yín, ẹ má fi gbéraga bá wọn lò. Ìwà ìrẹ̀lẹ̀ ńlẹ̀ṣọ́ ènìyàn o. Ìwà rere sì ni. Bí a bá gbé ìwà ìrẹ̀lẹ̀ wọ̀, ó dájú pé a rí àǹfààní rẹ̀ láyé yìí, a sì rí àǹfààní rẹ̀ ní ọ̀run. Jésù sọ wípé, Pétérù gbọ́, bí mi ò bá wẹ ẹsẹ̀ rẹ, a jẹ́ pé ò ṣe ara wa. Wọ́n náà lè jẹ́ kan lára àwọn ọmọ Ọlọ́run àti àwọn ajogún ìjọba rẹ̀ bí o bá fi ìwà ìrẹ̀lẹ̀ bá Ọlọ́run lò, yóò dára fún gbogbo wa ní orúkọ Jésù.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa bàbá láàánú, jọ̀wọ́ ràn wá lọ́wọ́ láti lè rìn ní ipa ọ̀nà Jésù Kristi lójoojúmọ́ ayé wa, kí ìwà ìrẹ̀lẹ̀ kó máa jẹyọ nínú ọ̀rọ̀ ẹnu wa, nínú ìṣe wa, àti nínú ìfarahàn wa.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ibi tá a bá dé, jẹ́ kán rí Kristi nínú ayé wa.
Àmín.
Èyí la tọrọ tá a sì bẹ̀bẹ̀ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.